أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه ومن تبع بإحسان إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó fún wa ní àǹfààní láti bá Ramadan débi tí a bá dé, èyí tá a gbà kó bá ní ìjọsìn lọ́wọ́ wa, èyí tó kù kó jẹ́ kí oṣù díẹ̀ mi wa kó wá fún wa láǹfààní láti gbà, tá a bá gbà kó wá gbà ní ìjọsìn lọ́wọ́ wa, kó kà kún iṣẹ́ olóore fún ẹnì kọ̀ọ̀kan wa. Allahumma àmín. Lábẹ́ bẹ́ẹ̀, èyí tí a ní ká tó fi ta ẹ̀mí ara wa jí àbí ká tó fi ṣe ìrántí fún ara wa, òun náà ni èyí tí a pè ní manasakal hajj wal umrata sifa wa bayan, the rights of Hajj and Umrah, ìròyìn àti àlàyé. Ọlọ́run bá àlékiọlá ó sọ nínú Suratul Baqara àyà 196, ba'da a'udhu billahi minash shaitani rajim, wa atimmul hajja wal umrata lillah fa in uhsirtum famastaysara minal hadi wa tahliqu ru'usakum hatta yablugha al-hadiyu mahilla ila akhir al-aya. Ọlọ́run bá àlékiọlá ń ṣàlàyé fún wa pé Hajj ní ṣíṣe ẹ̀mú wá sí ìmúṣẹ, bákan náà ìmúra lẹ́ni tí ó fi ń dọ́sìn fún Ọlọ́run Ọba, yàní Hajj àti umra à ń ṣe léyìí láti fi tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba ní ẹni tó dá sí pé àfúdí kan àbídí mi kò wá rí àyè láti lè ṣe eléyìí, kó sì kí ni kó fi ẹ̀bùn ránṣẹ́. Ẹni tí ó bá tún wá láǹfààní láti lè ṣe eléyìí, Ọlọ́run ní kó rí pé kò ṣe kí ni kò fá irun orí ẹ̀ títí tí a fi fi ẹ̀bùn yan ẹ̀bùn náà títí tí a fi ránṣẹ́. Ìgbẹ̀yìn àyà yẹn. A bá wo umra àti Hajj, Ọlọ́run bá àlékiọlá ó ń ṣàlàyé ń bì, ìmá ṣàlàyé ń bì wọ́n túmọ̀ sí pé kí mùsùlùmí tó máa gbà láyè kó ṣe Hajj àti umra kò sí láì fi ń bẹ̀. Bákan náà nínú gẹ́gẹ́ bí a ṣe máa ń, wọ́n máa ń bá wa sọ nípa pé oríṣi ọ̀nà tí wọ́n lè gbà ṣe Hajj, wọ́n pín sí ọ̀nà mẹ́ta. Bẹ́ẹ̀ ni tí umra náà tó rẹ̀ kó sínú, òun náà ni tamatu, kiran àti ifrad. So tó máa ní tamatu, òun náà ni tamatu ní ìtumọ̀, ó túmọ̀ sí ìgbádùn àbí gbẹdẹmukẹ. Eléyìí ẹni tí ó bá lọ ṣe umra, lẹ́yìn tó bá ṣe umra tán, ó láǹfààní láti ṣe kíni, láti bọ́ aṣọ ara mi kó bọ́ sílẹ̀, kó máa ṣe kíni, kó máa ṣe ìgbésí ayé ẹ̀ lọ. Bákan náà ìtàpè ní kiran, ó túmọ̀ sí pé ẹni tó bá lọ ṣe Hajj àbí tó bá pé ó kọ́kọ́ lọ ṣe umra, ó máa combine ní both umra àti Hajj papọ̀ ní ìgbà kan náà. Èyí tó ṣì kẹta òun náà ni ifrad, tó túmọ̀ sí pé Hajj nìkan ni à ń ṣe. Tó bá tó bá láǹfààní láti fẹ́ ṣe umra àbí fẹ́ ṣe umra, so a ṣe umra, a bọ́ ara sílẹ̀ títí ìgbà tí àsìkò Hajj máa tó, a ṣe wá ṣe Hajj náà. Bákan náà, ká wá wo àwọn rights, the rights of Hajj, èyí tí ó kó sínú. Alákọ̀ọ́kọ́ òun náà ni èyí tí a ń pè ní aṣọ harami, ihram. Before eléyìí, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé gbogbo iṣẹ́ tí mùsùlùmí ń ṣe ló ní àníyàn. Àníyàn dẹ̀ rèé, kò ṣe kó tó já sí pé àfihàn síta, òun náà ni nǹkan tí èèyàn dì sọ́kàn. Náà lára ẹ̀ ní aṣọ harami wà tó já sí pé fún àwa ọkùnrin, aṣọ méjì, wọ́n á ró kan mọ́ di, wọ́n á dẹ̀ fi kan pa kájà, tí àwọn obìnrin wọ́n á dẹ̀ máa wọ aṣọ tí ó bo ara wọn.
Gẹ́gẹ́ bí jẹ̀lìbáàbù bí tó máa ń wọ̀ nílé. Bákan náà, lára iṣẹ́ Hajj òun náà ni tawaf. Oríṣiríṣi tawaf náà ló wà. Ó ní èyí tí à ń pè ní tawaful kudum, tó já sí pé tí a bá ti wọ Maka, tó bá ti dé Maka láṣẹ léyìí. Bákan náà, a ní tawaful ifada, tí a bá ti parí iṣẹ́ Hajj tán ló ń ṣe eléyìí. Bákan náà, a ní nǹkan tí à ń pè ní jamra, tí wọ́n tún pè ní jamratul aqaba, ìmáa sọ òkúta, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ lọ́dọ̀ àmì pé wọ́n ń sọ̀kò fún ṣàìtọ́ni, so wọ́n á sọ òkúta. Lẹ́yìn eléyìí, àwọn èrò Hajj wọ́n á máa tẹ̀síwájú lọ sí Muzdalifa. So lẹ́yìn tí ó múra láti lọ ṣe, láti lọ gun Àrọ̀fá, jẹ́ kó yé wa pé tí wọ́n bá dé àyè yìí, wọ́n á pa àwọn irun tí wọ́n máa kí láyè yẹn, wọ́n á kí ní méjì méjì méjì. Náà irun àyílà àti àlásàrì wọ́n bá wọn bẹ̀ tí wọ́n ṣe kí ni, wọ́n wá kí ní jámù. So méjèèjì á jẹ́ méjì méjì. Kó tó yí pé ó bá di wọ́n á pass night níbẹ̀ yẹn, ọjọ́ kejì a máa múra láti máa lọ sí Àrọ̀fá lẹ́ni tí ó ń gun Àrọ̀fá. Gẹ́gẹ́ bí a lè ṣe mọ̀ pé Àrọ̀fá rè lára ó jẹ́ kan nínú orígun pàtàkì tí ó já sí pé ẹni tó bá lóun lọ ṣe Hajj, tí ó bá fi bá wọn ṣe, tí ó bá fi bá wọn gun Àrọ̀fá, so Hajj ẹ̀ wọ́n lọ ṣe kí ni, wọ́n ní ó bàjẹ́ lọ́dọ̀ àwọn àfa. Síwájú sí, lẹ́yìn tí wọ́n bá gun Àrọ̀fá, after Àrọ̀fá, wọ́n ní wọ́n á pa ẹran àdáyá, tó já sí pé inú ẹran yìí wọ́n ní wọ́n láǹfààní láti jẹ ń bẹ̀. Ìyókù tó kù wọ́n lè ṣe kí ni, wọ́n lè fi ṣe sàrà, wọ́n fi ṣe sàrà fún àwọn aláìní. Ní ṣókí, àwọn ìròyìn iṣẹ́ Hajj àti umra eléyìí, gẹ́gẹ́ bí a lè ṣe mọ̀ pé Hajj ó ṣe pàtàkì, umra ó ṣe pàtàkì fún ẹni tí Ọlọ́run bá fún nígbà láyè láti lọ ṣe umra. Bákan náà, gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú náà pé ẹni tí ó bá láǹfààní, ó lè combine ní both umra àti Hajj, ó lè combine papọ̀. Ìtasọ̀ ìkọ́nù kó jẹ́ kó ṣe wá ní àǹfààní. Aqulu qawli hadha, astaghfirullaha lakum. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.